Ajé olókun sẹ̀ẹ́rẹ́ adé, ajé bó bá roko kó o dé, ajé bó bá rọ̀ṣà kó bọ̀, ajé bó bá rè wárajà kó wá jẹ́ mi ní òò tèmi. Ojú rere là fi wowó, ojú rere là fi wé jìgbà lẹ̀kẹ̀, ojú ajé yìí pọ́n sáásá múra, owó yìí tán lápò ó sìkìsìkì, ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì lájẹ́jẹ́ lójú fẹ́ gbogbo mọ́dẹ́, èkuru funfun lájẹ́jẹ́ lójú fẹ́ mọ́dẹ́. Ajé kó wá mi wá, wá mi wá, wá fi lé ṣe ibùgbé èmi. Ajé wá fi lé mi ṣe ibùgbé. Ajé olókun sẹ́rí adé ọ̀gẹ̀dẹ̀ mi ló ń jẹ lójú fẹ́. Ajé wá mi wá ní ìmọ̀ wá, wá mi wá ní ìmọ̀ wá. Ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin ẹlẹ́gbẹ́mọdé. Ajé olókun sẹ́rí adé, ajé òjíṣẹ́ Elédùmarè ọba ni. Ajé olókun sẹ́rí adé, wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe ibùgbé kí n rí ọ̀bùn náà, kí n rí ọmú ránṣẹ́. Ajé olókun sẹ́rí adé, má jáwọ́, má jáwọ́ mi ó kàn sàlẹ̀ àpò. Ajé mo pè wá kó wá jẹ́ mi ní òò tèmi. Èrò àbó olúfẹ̀ òǹtólú ọmọ adáde owó rẹ̀ mẹ́rù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀. Ajé mo pè wá kó wá jẹ́ mi ní òò tèmi wàrà ń sẹ́sà. Gbogbo wa pátápátá, gbogbo wa pátápátá porogodo lónìí adúgbò lọ́wọ́ Elédùmarè ọba tó fún wa ṣe. Ajé ó fi lé gbogbo wa ṣe bùgbé pátápátá. Ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò. Àṣèyísàmọ́dún gbogbo mùtúmùwà, àṣèyísàmọ́dún gbogbo wa pátápátá porogodo. Kálájé lọ́wọ́, kálájé lápò, kárìbù náà kárìbù tọrẹ, kárìbù fara lé, kárìbù fẹ́rù ọ̀nà. Àbọ̀ mi rè é gbogbo ẹyẹ, àbọ̀ mi rè é gbogbo ọdẹ, ẹgbẹ̀rin àgbẹ̀ ẹgbẹ̀rin ẹlẹ́gbẹ̀mọdẹ. Ajé wá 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 ní ìhìnmọ̀ wá, wá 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 ní ìhìnmọ̀ wá, wó wá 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 ní ìhìnmọ̀ wá, wá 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 ní ìhìnlá wá o.
Ọdún ajé là ń ṣe 2020. This is the source of Yoruba land. This is the source of the world. Ajé Festival 2020. And if we are doing this and we have ex-governors here, we have important personalities all over the world. When I'm talking, I know what I'm talking about. It is a special day all over the world. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀gbọ́n tó bá ti mọ̀ pé lóríire ni ẹ́, ẹ bá mi pàtó fún Ifẹ̀. Àwọn ni ṣọ́ọ̀ṣì wa. Ẹni tó bá ti gbà fún Ifẹ̀, ó ti gbà fún ayé. Tó bá ti gbà fún Ifẹ̀, ó ti ṣoríire. Tó bá ti gbà fún Ifẹ̀, tiẹ̀ ti da. Ajé á fi lè ṣe ibùgbé. Ajé á fi ọ̀dẹ̀dẹ̀ mi báyìí á fi ṣe ibùgbé, á máa jókòó síbẹ̀. Yínká o, báwo ni ṣe é tà? Ṣe é tà? Ẹ tí ẹ lè tà. Obìnrin méjì mo rí tẹ ẹ lọ ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń bá wọn sọ̀rọ̀ lẹ́ ń tẹ fóònù. Bóyá nǹkan kan tó wà ń bẹ abẹ́ ń gba nọ́mbà. Olórí wúrọ̀ ọlọ́ọ̀kan báyìí. Níjọ́ tí olórí ó sì pọ̀ lọ kọ́kọ́ gbà á. Olórí sílẹ̀ ó wò pé ibi tó ń ṣílẹ̀kùn ọlá sí i. Ṣé kìí ṣe pé àwa lọ máa kó fóbìnrin, ó tún ti ń wẹ̀yìn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ẹ wálé.
Ọba Adéyẹyè Ògúnwùsì, bẹ́ẹ̀ bá ń wọṣọ yìí lọ́rùn mi, ṣoṣo ni ẹ máa bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Wóórí, wóórí aláṣẹ òrìṣà. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ aṣáfín. Òpó ilé wá ti rìn mọ́lẹ̀. Àwọn onílé wọn máa fi tìrì tìrẹ. Àkànfẹ̀ wọn àtọwọ́ àlàbọ̀. Ọmọ alákẹ́dùn ẹ̀rọ kọ̀ọ̀kọ̀ bí wọ́n. Tẹ̀mí pẹ́rẹ́ jìgì. Apá abùfọ́pẹ̀. Apá owó lọ́rọ̀ alákejì ẹlẹ́bùn kúkú bí ọ̀pọ̀ ẹ̀yọ̀pẹ́ ẹ̀rú lè fẹ̀fẹ́ jìnnà. Adàgbà ń tẹ́ ọ̀pẹ̀ àròdìpọ̀.
Fẹ̀ ìbàdàn àdébẹ̀ tálábá àtẹnìkẹ̀ lókù àtẹ̀kọ́lẹ́ yìí ló wọ́n gbógun tì lórí oko ẹlẹ́mọ̀ rẹ̀ ni wọ́n bá yóò. Àwọn ẹ̀bá ọ̀nà ọ̀yẹ̀túrà lọ. Ọ̀rúnmìlà gbọ́gbọ́n Ọ̀rúnmìlà bàbá máa ṣe pẹ̀lú orí wa bàbá wa. Ẹ sàmọ́dún ọmọ ní ìrìsà.
Àwọn
Ẹni tó bá ládé yẹ yìí Ògúnwùsì ò ní pẹ́ láyé. Olúwarí ọgbọ̀rún lọ ní. Aláyé mọ́rẹ́. Kábíyèsí, àwọn balùwẹ̀ ń kí agbá bíi ní gbogbo wọn náà wà. Ọba Adéyẹyè kì í lójú sí ní bí ìkẹ́ bí ìkẹ́.
Ẹ̀jọ̀ kábíyèsí.
Tí ẹ bá múlẹ̀ làwọn kábíyèsí tó kù àti ẹ̀yẹ
Orúkọ mi ni Owólabí Awódọ̀tun Awóreni Àràbà Àgbáyé Olú Ìṣẹ̀ṣe.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní Ilé Ifẹ̀ níbí báyìí, kí ni ẹ lè sọ nípa ọdún ajé eléyìí tí à ń ṣe lọ́jọ́ tí?
Tí wọ́n wọ̀ tẹ̀lé wọn.
Ibi tẹ́mi wà mí ò gbọ́dọ̀.
Ọdún Ajé jẹ́ nǹkan pàtàkì torí kò sẹ́ni tí ò ń wá ajé. Gbogbo ìwé tí a ń kà, kí la fẹ́ fi ṣe? Ṣebí torí ajé ni. Kò sí ẹnì kankan láti ṣe nǹkan kan láì ṣe ajé. Olóògùn ò lè bọ̀ Ògún, olórìṣà ò lè bọ̀ òrìṣà. Kò sí nǹkan tá a fẹ́ ṣe láì ṣe ajé. Ajé jẹ́ òòṣà gbòógì tó jẹ́ pé gbogbo àtẹrú àtọmọ àtọmọ kékeré àtàgbà ni wọ́n máa ń gbàdúrà pé káwọn rájé re. Ó jẹ́ ọdún tó ní òkè tó jẹ́ pé o kò sẹ́ni tí ó kàn láti lè sọdún ajé.
Ẹ̀jọ̀ ẹ kúrò lọ́nà. Kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà. Ẹ kúrò lọ́nà.
Èmi ní ọba ìṣòro Ọláolúwa Omiwẹ̀nú Ọ̀dẹ́yẹlé, ọwá Erédùn tilẹ̀ Ifẹ̀ tó ń sojú Ọ̀rànmíyàn.
Kí ni ẹ lè sọ ní kúkúrú nípa ọdún ajé eléyìí tá à ń ṣe lẹ́nu?
Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ kí bàbá wa jìgbìnìjìgbìnì bí àti àkún aláyélúwà ọba Adéyẹyè Ọọ̀ni. Ọdún ajé ó ṣe pàtàkì. Wọ́n ní yìnyínyìnyín kẹ́ni sèmí. Nígbà tí a bá ní ọdún, ó ní àwọn nǹkan tí ipa tí ajé ń kó lórílẹ̀‐èdè, láàrin ìlú, ní àárín abúlé. So ní ọdọọdún yẹn, àwa ní Ifẹ̀ a máa ń yin ajé nítorí pé àwọn nǹkan tó ti ṣe tó ti jẹ́ ribiribi, torí pé kò sí tá a fẹ́ ṣe tá a lè yọ owó ajé sẹ́yìn.
Kábíyèsí ti wá sí ojúbọ ajé. Kí ni kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ọmọ àtàwọn tó jẹ́ ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀, kí ni tí wọ́n kọ́ máa retí lẹ́yìn tí kábíyèsí ti wúre?
Ẹ ṣe, kábíyèsí ti ṣe ìwúre wípé a máa rí ajé ná ní ọdún yìí. Ọdún yìí, ọdún owó ni, ọdún ajé ni. A máa rájé ná, a máa rí lò, a máa fi tọrẹ ajé. Awáwárí o, ẹrú wa lajé máa jẹ́, a máa rí ránṣẹ́, àní sẹ́rú ajé.
Èmi ni Ìyálájé Ọ̀rànmíyàn Ilé Ifẹ̀.
Màmá wa Ìyálájé Ọ̀rànmíyàn, ọdún ajé òun ni à ń ṣe níbí lọ́jọ́ tẹ̀ní, léyìí tí a ti rí wípé ó ń dùn gbọ́ngbọ́n dẹ̀ nǹkan sí i. Kí ni ẹ lè sọ nípa ọdún ajé eléyìí tó ń ṣe tá ń ṣe?
Ọdún ajé tá a bá ti ń ṣe lọ́dọọdún bẹ́ẹ̀ yẹn, tí kábíyèsí bá àwa oníṣòro akọ́ máa wá wúre nídìí ajé. Tá a bá wúre nídìí ajé tó bá dọwọ́ bíi 4 lọ́wọ́ aago 4 ọ̀sán, kábíyèsí wa máa wá wúre fún gbogbo ìlú. Torí ìdí ni pé kówó bá sun Ifẹ̀ bọ̀, gbogbo Ọ̀ṣun State, gbogbo Nàìjíríà, owó á pọ̀, kò ní sógun, kò sí kò sí. Òun la ṣe ń sọdún ajé nífẹ̀ẹ́. Ibi tá a wá wà, ìgòrírun ajé níbi tó wọlé sí.
Orírun ajé la wà yìí.
Orí ajé la wà, ojú ẹ̀ wà níbí, níbẹ̀ yẹn lójú ẹ̀ wà, níbi tí wọ́n gbé ìjókòó ẹ̀ sí yẹn, bẹ́ẹ̀ lójú ẹ̀ wà.
Ẹ ní kúkúrú, kí wá ní kí àwọn ọmọ ilẹ̀ Oòduà àtàwọn ọmọ Yorùbá pátápátá kẹ́nu kọ́ máa retí?
Oòduà ní pé báyìí sọdún ajé tán báyìí, gbogbo nǹkan máa túbọ̀ máa túṣẹ́ mi pé ọba ti wúre, gbogbo ẹ̀ máa túbọ̀ máa túṣẹ́. Ó ní oníkábíyèsí sọ pé kí gbogbo wa Wípé gbogbo wa ká wà nínú ìṣẹ̀ṣe, ká má bàa máa rí wàhálà mọ́, ká mọ̀ rí dààmú mọ́. Òní kábíyèsí ní pé gbogbo wa wà nínú ìṣẹ̀ṣe. Sẹ́mọ̀ pálàjà ni mí báyìí? So onílé bàbá mi ni mo ti joyè Ìyálájé Ọ̀rànmíyàn Ilé Ifẹ̀.
Orúkọ mi ni Ọbabìnrin Olókun.
Kí lẹ́yìn gan lè sọ nípa ọdún ajé ilé tó ń lọ lọ́wọ́?
Ajé jẹ́ òrìṣà ńlá tó jẹ́ pé gbogbo ènìyàn ni wọ́n nífẹ̀ẹ́ sí, torí kò sí ẹni tí kò fẹ́ ní ajé lọ́wọ́, kò dẹ̀ sí ẹni tí ò fẹ́ràn ajé. So ajé á fi lé gbogbo wa ṣe bùgbé o, láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọbabìnrin Olókun ti Ilé Ifẹ̀, kí ni àwọn iṣẹ́ tẹ̀yin ń ṣe àti wípé kí ni àwọn akitiyan yín láti tún máa gbé àṣà ga síwájú àti síwájú sí?
Iṣẹ́ tí mo ń ṣe, Olókun omi náà ni mo jókòó tì. Mo dẹ̀ mọ̀ pé omi ó ń gbè mí, ó dẹ̀ tún mi ṣe. Ẹ nítorí kò sí kí èèyàn jí kó má lo omi, kò dẹ̀ sí ẹni tó máa wà tí ò ní fi tomi ṣe. So nǹkan tí mo tún lè sọ fún gbogbo àwọn ènìyàn pé kí wọ́n fi tomi ṣe, kí wọ́n dẹ̀ máa fi inú kan sí òòṣà tí wọ́n bá wà nínú ẹ̀, kí wọ́n fi inú mímọ́ ṣe é, á máa gbè wá o.